Mo kí ẹni tó bá wò mí, mo kí ẹni tó bá padà wò mí, mo kí bàbá ṣe ń kíra ní ìkí ọlá, ìkí ìgẹ̀, ìkí ẹ̀yẹ, ìkí tó lógo jùlọ ní ilẹ̀ káàárọ̀ àjíire. Mo ṣe ẹ̀là bọ́rọ̀, ẹ̀là bọ́yè, ẹ̀là bọ́ ṣíṣe fún gbogbo wa pátápátá. Message mi lọ sọ́dọ̀ bàbá Aláàfin Ọ̀wọ́adé. Bàbá Aláàfin Ọ̀wọ́adé, mo kí yín o, mo ṣe kábíyèsí o, mo ṣe kábíyèsí o, mo ṣe kábíyèsí o, mo ṣe òdí o náàfin, báwa ṣe máa ń kí o lọ́dọ̀ tiwa nìyẹn. Mo ṣe òdí o náàfin o. Kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, kí ìrùkẹ̀rẹ̀ kó dókinni lọ́wọ́ bàbá. Bàbá, láì fi láṣẹ Èdùmàrè, láì fi àkókò ṣòfò. Bàbá, mo fẹ́ bẹ̀ yín lẹ́bẹ̀ kan. Ẹ bá wa bẹ̀ àwọn tó ń tẹ̀lé yín pé kán má máa harass anybody lọ́dọ̀ yín, kán má dáràn sí yín lọ́rùn. Nǹkan tó ń ṣe fún Awíkonko nígbà tẹ́ lọ sí ìlú Kúta, tó bá yẹ kí wọ́n lọ ṣe Awíkonko léṣe, ṣe mọ̀ pé ó máa fa àkóbá fún Olówu Kúta tó invite Awíkonko, ó tún máa kó bá ẹ̀yin náà, because tó bá ń fa gbùrù, wọ́n máa fa gbó. Kì í ṣe nǹkan tá a sọ yìí láyé máa sọ mọ́, despite pé bàbá Olówu Kúta meant well. Wọ́n ti ráwọn tó ń sọ kan sọ pé bàbá Olówu Kúta set Awíkonko up ni. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ọ̀rọ̀ yẹn ò worse jù bẹ́ẹ̀ yẹn lọ. Wọ́n ti ráwọn tó ń sọ ìsọkúsọ yẹn káwa tó jáde, ká tó kọ post lórí ẹ̀. So tó bá jẹ́ pé wọ́n lọ ṣe Awíkonko léṣe, ǹjẹ́ wọn ṣé kò ń ṣe nǹkan míì la máa máa sọ ń sìn? So ẹ bá wa kìlọ̀ fáwọn tó ń tẹ̀lé yín pé kán behave, they should behave themselves. Number one, èèyàn tí ò bá ti fẹ́ kán bùn kò ní lọ sípò tó ga. Anybody nílé ayé yìí tó bá ti lọ sí ipò gíga, ó wà prone to kán bù, ó wà prone to kán ṣe correction fún. Yes, so anybody tó bá dẹ̀ ti wà nípò gíga, ó máa ní shock absorber. King Charles ìlú yìí, àpèrè wọn kò tó ti, ó lè má tó tiwa lọ́jọ́ orí, because àwọn náà ní long history, but kán tó dádé, King James ló kọ́ dádé nílùú yìí. 16th century náà ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní dé adé. Àwa ò dẹ̀ mọ history, àmọ́ ọdún táwa ti ń dádé. Àwa ti ń dádé thousands of years, so a lè sọ iye thousand yẹn. So kí la ń sọ ni pé ìgbà tí King Charles tó jọba, tí King Charles ń lọ, United Kingdom tóbi, mo ti gbàgbé ìlú tí bàbá lọ, wọ́n ju ẹyin, ẹ mọ distance yẹn tí bàbá ti ń bọ àwọn èèyàn lọ́wọ́, tó ń bọ àwọn èèyàn lọ́wọ́, wọ́n mú ẹyin, wọ́n fọ́ mọ́ orí ọba. Bẹ́ẹ̀ ni, wọ́n fọ́ ẹyin mọ́ orí ọba. Nígbà tó ń fọ́ ẹyin mọ́ orí ọba, àwọn security wọ́n lọ arrest ẹni yẹn. Ìgbà tó arrest ẹ̀, ọba ní kán gbé lọ sí psychiatric hospital, kan lọ yẹ ọpọlọ ẹ̀ wò pé kí ló lè fà á. Nígbà tó ń béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló dé tó ṣe fọ́ ẹyin mórí ọba, ó ní inú ọba ń bí òun. Òyìnbó ni o, kì í ṣèyàn dúdú o. Ó ní torí pé àwọn bàbá ńlá àwọn King Charles, wọ́n lọ kó gbogbo ayé lẹ́rú. Ó ní so inú ẹ̀ ń bí òun, bó ṣe ń rí lòun rán. Òyìnbó ni o. Ó tún nínú òyìnbó bí òun wọ́n kó ẹ̀ lẹ́rú. Wọ́n dẹ̀ ní kán gbé lọ sí mental home, kán lọ check ọpọlọ ẹ̀ bóyá nǹkan kan wrong pẹ̀lú ẹ̀. Wọn ò ní kán lù ú, wọn ò ní kán lù ú. Nílé ayé yìí, criticism ó máa ń jẹ́ kéèyàn sí, ó máa ń jẹ́ kéèyàn sí tight. Tó bá jẹ́ ẹni tó bá fẹ́, anybody ilé ayé yìí tó bá fẹ́ gbọ́n, téèyàn bá ń ṣe nǹkan tí gbogbo ayé bá ń hail ẹni náà, kẹ́nìyẹn ti mọ̀ wípé oko ìparun lòun lọ. But ó dẹ̀ pé mo rí i pé àwọn ará Ọ̀yọ́, wọ́n like kéèyàn kàn máa hail wọn, wọn ò like kéèyàn sọ nǹkan kó ṣe correction fún wọn. Tó bá criticize èèyàn láyé yìí, mi tí rẹ tán criticize tó ọba Ẹnìtàn Adéyẹyè. Yes, èmi tí mo wà níbí báyìí, mo ti ṣe show fún bàbá rí. Mo ṣe show fún bàbá pé nǹkan tó ń ṣe ò tẹ́ mi lọ́rùn.
Mo ní mo gbẹnu àwọn ará diaspora sọ̀rọ̀. Bàbá dẹ̀ ṣe apology. Àtìgbà yẹn mo ti respect bàbá Adéyẹyè. 2023, bàbá ṣe apology, ó ní kí gbogbo wa má bínú. 2018, 2020, yíyàwó ni bàbá lọ sí Brazil, tí bàbá tí gbogbo èèyàn kúnlẹ̀ sábẹ́ ẹ̀, tí bàbá wa àtàwọn ọba kan tó lọ ya fọ́tò lọ nídìí ère Jésù. Mo wà lára àwọn tó blog bàbá pé kí wàá ní gbogbo kinní lọ sídìí kinní. Yes, correction là ń ṣe. Nǹkan tá a rí inú wa ò dùn la ṣe ṣe. So tán bá pè yín ṣàkíyèsí pé à kábíyèsí o, torí pé ẹ ti sọ pé kò sí èdè àìyedè láàrin ẹ̀yin àti bàbá Ọọ̀ni, pé kódà ẹ ti sọ̀rọ̀. Yes, nǹkan táwa ń fẹ́ nìyẹn, nǹkan tá à ń fẹ́ láti ilẹ̀ nìyẹn. Unity la fẹ́, a fẹ́ division nílẹ̀ kóòtù òjìrè, a fẹ́ èmi làpólò, èmi ni ti Paul. A fẹ́ kí ìrẹ́pọ̀ kó wà láàrin àwọn bàbá wa tó wà lórí àpèrè, torí gbogbo ẹ̀yin ọba pátápátá, bàbá lẹ jẹ́ fún wa. So kí la ń gbìyànjú láti sọ ni pé tí anybody bá pè yín káàkiri, kó tẹ̀ wá lẹ́nìbọ̀ tó ṣe show tó bu yín, tó ní ọ̀wọ́ adé, kó larúkọ ọmọ yín gbagia bá kinní kan, wọ́n máa ń pe bàbá Àtàndá tó lọ, wọ́n á tún pe orúkọ ẹ̀, wọ́n á láyíwọlá àwọn ẹgbẹ́ ọmọ ẹ̀, wọ́n á dẹ̀ bu ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀. Èèyàn kan sọ fún mi lọ́jọ́ kan pé bàbá láàfin tó bá ti ráwọn fídíò yẹn, á láwọn ọmọ tí ò serious. Wọ́n tẹ̀ ní wọ́n bá lọ fi fídíò yẹn wọ bàbá pé tó bàbá bọ́n ṣe ń bú bàbá, bàbá máa ní pé kọ́ lọ wọ ẹni kí ni pé kí ni, especially ìgbà Yorùbá Nation, bàbá ò tiẹ̀ ní dá wọn lóhùn. Bẹ́ẹ̀ ni. So ẹni tó bá ti dé òkè gíga, ó máa ní shock absorber ni o. Ẹ lọ ní shock absorber, bàbá, kẹ́ sọ fún gbogbo àwọn tó ń tẹ̀lé yín pé kán má harass anybody mọ́, otherwise wọ́n máa pààyàn sí yín lọ́rùn. Òótọ́ lẹ gbọ́, wọ́n máa padà dá ọ̀ràn sí yín lọ́rùn. Ẹ̀yin ló wọṣọ funfun sọ́rùn, ẹ̀yin lẹ wọ aṣọ funfun sí ọrùn, ẹ̀yin lẹ wọṣọ funfun sọ́rùn. Ẹni tó bá dẹ̀ wọṣọ funfun sọ́rùn, òun ló máa ń guide ara ẹ̀ jealously. Ẹ̀yin lẹ wà nípò mi ò, ẹ̀yin lẹ wà nípò tó yẹ pé ẹni tó ti ga á máa defend àyè tó wà yẹn jealously kó má jábọ́. Ẹni tó wà ń sàlẹ̀ kò síbi, kò sí lókè, so ó lè ṣe anything, but ẹni tó wà lókè, òun ló máa guide pé kóun má jábọ́, because ẹni tó jábọ́, ẹni tó wà lókè tó bá ti jábọ́, àwọn tó ń hail ẹ nítorí pé ìgbà tó wà lókè yẹn, tó bá jábọ́ tán, wàá wà disappointed pé ẹlòmíì àwọn pé ṣé lágbà, ṣé èmi náà ni mo wá digbá ìwẹ̀wọ́ báyìí. Bí ìwà èèyàn ṣe rí nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, bàbá Ṣéhù Igbólabí tó wà nílùú Ìwó, ẹ gbọ́dọ̀ wà very careful pẹ̀lú Olúwo. Olúwo tẹ̀kíà lolúwo ń lò fún yín. Olúwo ò kì í ṣe kò like ìṣẹ̀ṣe. Olúwo fẹ́ kí ìṣẹ̀ṣe parẹ́. Ìgbà tí mo rí ẹ̀yin àtolúwo ní Àbújá, tí mo sọ pé bàbá Aláàfin, mi ì fẹ́ ẹ̀yin àtolúwo o, lolúwo jáde tó ṣe fíìmù kan tó ń ṣó irọ́ kan tó parọ́ pé bàbá òun ni Ṣàngó, bàbá òun ó ti sọ́rí náà, bàbá òun ni Olúwo ọmọ Ìkò ni, bàbá òun ni gbogbo wọn, wípé ká máa ṣàdúrà. Wọ́n máa ń ṣàdúrà fún òrìṣà ni. Ṣe bóríṣà ló máa ń bless èèyàn? Òrìṣà ló ń bless ìlú náà. Ṣólúwo ò mọ̀ pé òrìṣà ló ń bless ìlú ni? Òun gan máa ń ṣàdúrà fún wọn kó má fepo sí wọn mọ́. Ṣùgbọ́n ní Mẹ́kà, gbogbo nǹkan tí wọ́n ń ṣe fún Allah tó jẹ́ kìgìdì tó ń fi gbá àwọn baba ńlá wa pé Ọlọ́run ni, òun dẹ̀ ló kó bá wa lénìí. Gbogbo ẹ̀ ni wọ́n ṣe Mẹ́kà kò parun.
Ṣìgìdì ọlọ́wọ́ ọ̀tún méjì. Archaeology discover Allah. Àwọn ọmọ káàárọ̀ oòjíire, wọ́n láwọn ò gbà, but àwọn tó ní Allah, wọ́n sọ pé bí Allah tí wọ́n ṣe rí nìyẹn. Who is fooling who? Àwọn tó ní Allah, wọ́n ní Allah àwọn o, ó lọ́wọ́ ọ̀tún méjì. Ẹ̀yin tí òun ṣe pẹ́yìn lẹ́ni Allah, ẹni Allah, ẹni wọn ò mọ bí Allah tí wọ́n ṣe jẹ́. Allah ò kì í ṣe Ọlọ́run, kì í ṣe Olódùmarè. Jehovah náà ò dẹ̀ ń ṣe Olódùmarè, bọ́ ibẹ̀ kọ́ là ń lọ. Allah kò ń ṣe Olódùmarè. It's a deception. Deception ni òun náà ń pè ní tẹ̀kíà ní Islam, torí wọ́n fẹ́ fi Islam ṣe conquest náà fẹ́ fi ṣe. So they need to deceive you. Ó wà nínú Islam pé kẹtànyàn láti bring èèyàn to Islam. Tẹ bá jà wọ́n lógun, tẹ bá rí wọn mú, ẹ lo tẹ̀kíà fún wọn. According to history, wọ́n ti bá àwọn bàbá wa jà rí, wọ́n ti jà wá lógun rí. Ìgbà tí wọ́n jà wá lógun ni wọ́n wá lo tẹ̀kíà pé à Olódùmarè náà ni Allah. So ogun àwọn ló ṣáà destroy Ọ̀yọ́ ilé, aṣáàgbọ́ history bẹ́ẹ̀. So kí ni mo fẹ́ sọ fún yín ni pé ẹgbẹ́ ẹyẹlẹyẹ ń bá fò. Àwọn ọba tẹ́jọ nírú vision kan náà tẹ́ fẹ́ jọ máa tẹ̀sẹ̀ṣe síwájú, àwọn ní kẹ́jọ máa kóra yín kiri. Kì í ṣe bíi Olúwo tó sọ pé kí ìṣẹ̀ṣe parun. Ó ti ṣe oríṣiríṣi fídíò, kò sí nǹkan tó ti sọ, but now because he want to use you, Olúwo ń recruit àwọn ọba. Olúwo gan post ẹ̀, àwọn ọba ọlọ́kadà, àwọn ọba tó pọ̀ ọ̀kadà náà ń gùn káàkiri, àwọn ọba tí ò tó sẹ́ni tó mọ̀ wọ́n rí, ó kó wọn jọ. Ó láwọn tí ń kóra wọn jọ, àwọn tí wọ́n fẹ́ kí ìṣẹ̀ṣe parun. Ṣojú Olúwo fọ́ nígbà tí wọ́n jẹ ọba ní UK tí wọ́n pa ọdún kan náà fi ṣe orò fún King Charles. Ọdún kan náà fi ṣe orò fún King Charles kan tó dé ládé. Ọdún kan náà fi ṣe ritual fún kan tó dé ládé. Èyí tó ṣe ní Wales, èyí tó ṣe gbogbo ẹ̀ tó ń ṣe káàkiri. Kódà ọba sùn tí ó ní èyí tó ń sọ pé night ó gbọ́dọ̀ tó sùn tí òkú ìyá ẹ̀, ibẹ̀ náà ti bẹ̀rẹ̀ orò ẹ̀. Ṣé ojú Olúwo fọ́ngbà náà kò rí? Tán lọ gbé Stone of Destiny wá láti Scotland, tán lóun lọ ọba gbọ́dọ̀ jókòó sí nínú church. So age deception ti kọjá, age reality la wà. Àfẹni tó bá fẹ́ ya mùmú nìkan ṣoṣo, torí pé àwa náà inú ẹ̀sìn àjèjì náà bí wá sí. Research la ṣe, a dẹ̀ rí òótọ́, a lè wá, a lè fira wa sínú òkùnkùn mọ́. Ẹlẹ́ẹ̀kẹta, màá bẹ̀ yín, ṣe rí yídì tẹ lọ, to me is a slap, it's an insult on our royalty. Number one, yídì tẹ lọ, you have been disrespected níbẹ̀ yẹn. Wọ́n disrespect yín ní yídì yẹn. That is why tí mo ṣe máa fi fídíò ọba Saudi, Mohammed bin Salima, no, ṣé àwọn ọmọ ẹ̀ ní bin Salima Mohammed, bàbá ní Salima, nígbà tí wọ́n ń ṣe kinní ní Mecca. So orí àga ló jókòó sí. So fídíò yẹn nìyẹn tí mo fẹ́ kẹ́ wò. So.
Lẹ́yìn fídíò ọba Saudi yẹn, ẹ wo odindi Aláàfin. Number one, Allah ò kì í ṣọlọ́run, àjèjì òrìṣà ni Allah. Kò yẹ kí ọba ìjọ tí àwọn ọmọ kóòtù òjìrè tí gbogbo àwọn ọba wa tó bá ti kúrò lẹ́yìn Allah, ọjọ́ yẹn ni gbogbo yín máa kúrò ní ìdè. Ẹ máa padà, ẹ máa dìde padà. Wọ́n fi Allah suppress yín ni. Kò yẹ kí ọba wa kó lọ dọ̀bálẹ̀ fún Allah. Kò yẹ kí ọba wa kúnlẹ̀ fún Jésù, torí pé òrìṣà ni yín. Allah iwin ni Allah. Allah ò tó àwọn irúnmọlẹ̀. Allah ò kì í ṣe Ọlọ́run. Òun ni Allah ṣe wọ́n àwọn colonials náà lift Allah, torí pé colonial religion náà ni Islam. Ẹ̀sìn tó bá fi suppress náà ń pè ní colonization. Colonization láti destroy nativity, láti fi ẹ̀sìn kan. So Allah, wọ́n àgbà tó fẹ́ sọ Islam di universal religion náà lift Allah, náà sọ Allah di universal God. Allah, gbogbo Allah ó limit sí Saudi tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Allah ò popular, and popularity Allah ó gain ẹ̀ by force ni. So kí ni mò ń gbìyànjú láti sọ ni pé ẹ wo bọ́n ṣe disgrace yín, odidi Aláàfin Ọ̀yọ́. Ẹ lọ, àwọn Fúlàní kan wá gbèdì gbọ̀ngbọ̀n síwájú yín, wọn kì í forí tẹlẹ̀. Ṣé ọba Sókótó tó wá fẹ́ lọ kírun, ṣé èèyàn kan máa dúró síwájú ẹ̀? Despite pé Christian ni Ọọ̀ni. Ìgbà tí Ọọ̀ni kọ́kọ́ jọba tọ́ọ̀ni lọ sí yídì, màá fi fọ́tò yẹn sí. Ọọ̀ni ìrìṣà nígbà tó kọ́kọ́ lọ sí yídì, kò sí anybody tó pèrún níwájú ẹ̀. Bó tiẹ̀ jẹ́ pé ní 2016, òye ò tí ì yé mi ńgbà yẹn, òye ò tí ì yé mi ńgbà yẹn. Ìgbà tó ń criticize Ọọ̀ni pé Ọọ̀ni lọ sí yídì, èmi gan tún sọ pé Ọọ̀ni lọ dún ẹni tó lọ sin Ọlọ́run. Òye ò tí ì yé mi ńgbà yẹn. Bọ́n gbà tó di 2018, mo ti já. Ní 2018 yẹn tí bàbá lọ sí yídì, mo wà lára àwọn tó kọ post. Mi ì ṣe fídíò, bọ̀ mo kọ post. Bẹ́ẹ̀ ni, àtìgbà yẹn mi ì dẹ̀rù pé bàbá padà dé yídì mọ́. Ẹ wo bọ́n ṣe respect Ọọ̀ni nílé Ifẹ̀, despite pé it's a deception, it's a tekia kí ọba kó lọ máa forí balẹ̀ fún ère Mẹ́kà, kó wá kọjú sí even gan nu Bible. Ẹbí Christian nìyí, ẹ lọ ka Book of Ezekiel. Ó kàn sápá mi lórí nsìn, ṣé Ezekiel chapter 8 ni tó sọ pé àwọn kan fèsì oòrùn pé ìríra ni. Ó wà nínú Bible. You are a Christian. Ó wà ń bẹ̀ nínú Book of Ezekiel wípé ìríra ni. Ń gbọ́, ìríra ni wọ́n ń ṣe lójú God of Israel. Wọ́n dẹ̀ describe wọn bọ́n dẹ̀ ṣe ń ṣe, báwọn Muslim ṣe ń ṣe dẹ̀ ní. So àti mọ̀ pé rebellion kíní yìí ti wà tipẹ́tipẹ́. So kí ni mò ń gbìyànjú láti sọ ni pé mo wà lára àwọn tí ó criticize Ọọ̀ni ní 2018, and as of 2018 mo sì lọ sí church, mo sì wà active gan church, but mo ti bẹ̀rẹ̀ research ńgbà yẹn. 2016 mo bẹ̀rẹ̀ research. So mo really post ẹ̀ gidi gan. Èmi even gan, torí ìgbà tí bàbá jọba, mo rí pé bàbá ní ó focus lórí àṣà, torí èmi náà like àṣà láti kékeré ńgbà yẹn. Mo máa ń post, but for some time mi post Ọọ̀ni, mi post wọn. Ìgbà tí gbogbo wa complain pé a like ẹ̀, orí social media dàrú, Ọọ̀ni ò lọ mọ́ṣáláṣí mọ́. Ẹ lè host àwọn Muslim ní palace yín, you don't need to go.
And mess yourself. Káwọn Fúlàní, mo ti gbọ́ kinní yẹn pé wọ́n ní lọ́yọ̀ọ́, Fúlàní wọn ń gbà kí àwa ká dúró síwájú wọn. So ó wà ridiculous. Aláàfin kí wọ́n rí dínkù Aláàfin, káláàfin wá gbèdí sẹ́yìn lẹ́yìn Fúlàní. It's an insult to the royalty. Àti kán gbé yín síwájú àti kán gbé yín sẹ́yìn, you don't need to go to mosque. Oníṣàngó lẹ pera yín, Oníṣàngó lẹ pera yín. Ṣé tẹ bá ń ṣe ọdún Ṣàngó yín, ṣáwọn àáfàá yẹn ṣọfẹ́ bá yín ṣọdún ni? Ó wà ridiculous, ó wà insulting. It's a stain on our royal throne yí pé ẹni tó bá jẹ́ Muslim ló gbọ́dọ̀ jọba lọ́yọ̀ọ́, tó dẹ̀ jẹ́ pé àwọn baba ńlá yín ò ń ṣe mùsùlùmí. So which means pé Ọ̀yọ́ ti di ẹrú Islam. Ẹni tó jẹ́ Christian tó padà wá ń jọba kò gbọ́dọ̀ practice faith ẹ̀, ó gbọ́dọ̀ tún padà lọ máa kírun. Ẹ̀wọ̀n tó jẹ́ sanctuary keeper ní church, ó gbọ́dọ̀ kó padà lọ kó lọ máa tò sẹ́yìn àwọn Fúlàní. Ó ṣòó pé Ọ̀yọ́ gan ti wà, torí Fúlàní ló gbẹ̀sìn wá fún wa. Tàbá ayẹ́pọ̀, Ọ̀yọ́ ti wà colonize nìyẹn. Ọ̀yọ́ is a Fúlàní colony. Yes, nǹkan tó ń pè ní colony ni pé tẹ àwọn tó bá gbé nǹkan wá fún yín tó lè pé tiwọn lẹ̀ ń tẹ̀lé ń bẹ̀. So Ọ̀yọ́ is a Fúlàní colony, colony Fúlàní lọ́yọ́. That's why tó fi jẹ́ pé Muslim nìkan ló lè gorí àpèrè. Ẹni tó bá jẹ́ Christian kò tí kò lè lọ sí church mọ́, kò lè practice nǹkan tó gbàgbọ́ mọ́, ó gbọ́dọ̀ máa lọ kírun lọ every Friday. That is ridiculous. Normally it's a traditional stool. Àwa ò tiẹ̀ fẹ́ ọba tiwa ní church, a fẹ́ ọba wa ní mosque. Ọba wa lè lọ sí bóyá tán bá ń ṣe nǹkan bọ̀, kì í ṣe wípé ọba wa sọ mọ́ṣáláṣí di duty àbí kó wá sọ church di duty. No, a fẹ́ yẹn mọ́, torí ẹ̀sìn àjèjì ni, òrìṣà àjèjì ni. Deuteronomy 13 sọ pé if they bring anything tó yàtọ̀ sí nǹkan táwọn baba ńlá yín ṣe, ó ní kán stone ẹ̀ to death. Why tán ṣe wá gbé nǹkan tó yàtọ̀ sí nǹkan táwọn baba ńlá wa ṣe tán gbé wá fún wa? Olúwo náà ní ìbínú jẹ́ àwọn tó ń sin ọlọ́run mìíràn pọ̀. Yes, tí Bíbélì bá sọ bẹ́ẹ̀, àwọn Muslim àti Christian ló ń sin ọlọ́run míì, because God tó ń gbé wá wọn, àwọn baba ńlá wa ò mọ̀ àṣọ ọlọ́run Yahweh. Tó bá jẹ́ pé àwọn baba ńlá wa mọ̀ character ẹ̀, ó yàtọ̀ sí Olódùmarè. Kò sínú fápólódùmarè sinmi lọ́jọ́ keje. Gbogbo nǹkan tó ń sọ ń pa Yahweh ó strange, òun náà ṣe bẹ̀rẹ̀ sí ní kọ́ wa. Ọ̀run táwọn baba ńlá wa ń sọ, realm ni, ó yàtọ̀ sí heaven, ó yàtọ̀ sí paradise táwọn àbí àlùjọ́nà táwọn Muslim ń sọ. Realm ni wọ́n á ní àjò láyé, ọ̀run nílé is the realm of the ancestors ló ń jẹ́ ọ̀run lédè wa. So mistake ni láti lọ translate ẹ̀ pé heaven àbí àlùjọ́nà. No, wọ́n á ní adífá fún Ọ̀rúnmìlà ńgbà tó ń tòde ọ̀run bọ̀. Wọ́n á ní ó lọ sọ́run ó bọ̀, irinwó ọ̀run tó mọlẹ̀ ló ń jẹ́rún mọlẹ̀. Wọ́n á ní Jẹ̀bú tí ire lẹ́sẹ̀ ọba òrìṣà. Tó bá ń sọ̀rọ̀ òde ọ̀run bá Àjàgùnmàlè, Olúwo òde ọ̀run, ẹjọ́ ṣé ẹ gbọ́ àjò orúkọ Àjàgùnmàlè lálùjọ náà? Kò sí bẹ́ẹ̀, kò sájàgùnmàlè ní paradise. So ẹ ti mọ̀ pé ibi táwọn baba ńlá wa ń pè lọ́run, ó different to entire tí àwọn Muslim àti Christian sọ. Àwọn Muslim ń sìn Muhammed gan tó jó lórí ẹ̀yìn Muslim, ẹrú Allah ni, ẹrú ló lọ sí àlùjọ́nà. Ṣùgbọ́n ọ̀run, àwọn òrìṣà ló lọ́run. That is their home, ìlú wọn ní, realm wọn ló ń jẹ́ ọ̀run, kò ń ṣe heaven, kò ń ṣàlùjọ́nà. So àkíyèsí tí mo fẹ́ pè yín sí nìyẹn o. Ẹ má yẹ kí tẹ̀kíà Olúwo mú yín o. Olúwo ń ṣe oníṣẹ̀ṣe o. Olúwo kì í ṣe oníṣẹ̀ṣe o. Olúwo kì í ṣe oníṣẹ̀ṣe o. Olúwo kì í ṣe oníṣẹ̀ṣe o. Gbogbo fídíò tó Olúwo ń ṣe o, ìgbà tẹ́ dé kíní ẹ̀ ló pohùn dà o. Olúwo pohùn dà. That is tẹ̀kíà. Tẹ̀kíà Muslim nìyẹn, pé ẹ tàn wọ́n mọ́ra, deceive them to bring them to yourself.
Mi ì sọ jù báyìí lọ, ó dìgbà kan náà.